Ẹ wá fọmọ mi lẹ̀ nínú ilé pẹ̀lú ejò. Wọ́n ní àwọn olè. Ìgbà tí mo ṣáà máa wọlé, ejò ti lọ́ mọ́ mọ́. Ó ti gbórí sí ibi ikùn ẹ̀ mọ́ àyẹ̀ mọ́ nígbà. Ejò lára ọmọ, kí ni mo mọ̀ tó fẹ́ ṣe? Mo ṣáà sáré rush bọ́ta, mo wá sáré pé bàbá ẹ̀ pé oníṣẹ́ ti jẹ́ òṣùpá sọ́npọ̀ ọmọ máa kú láàárín ọjọ́ 3. Ìwọ tó ti lọ́nsìn tó ti ń wá ẹ tó ti tọ́dún 6. Mo ní ẹ́ ọdún mélòó? Ọdún 6. Gbogbo age mi gbà yẹn kẹrin, mi ò tí lè dùn ọmọ 13 years, 14 years, torí pé kí ni, mo ní big stature. So mo wá wò pé èmi ọdún 6, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ìgbà tí mo rí daddy mi náà, mo rí tí daddy mi sọ pé ibo ni mo lọ, èmi ọmọ òṣì, ọmọ àpì bí ìpàbẹ́kọ̀ táwọn ṣe sọ pé àwọn ṣe kinní kan nìyẹn. Èmi látọdún 6 kinní kan, mo wá nígbà serious matter ni ọ̀rọ̀ yìí. Tó bá ń ṣe àwọn ẹbí mi gan tó sọ pé látọdún 6, láti ọdún kinní kan, láti ọdún gbádà, mi ò mọ̀ bóyá mo lọ ibì kan ọdún 6. Gbogbo aim mi tó bá ní kí n sọ bí pé kéèyàn jáde láàárọ̀ kó dé lálẹ́ ni. So èmi jókòó, mò ń ṣe, mò ń pa ẹ̀gúsí. Òun ni woman yẹn kọ̀ dẹ̀ ń bọ̀ báyìí, ó kọ̀ fà lọ lọ́wọ́ mi báyìí ni ló ń fà lọ mọ́ ní, kí ló dé báyìí fa ọmọ kékeré? Ọmọ ọdún mélòó ni tẹ́ ń fà báyìí? Mo kọ̀ dẹ̀ tó fà dé sàlẹ̀ ọ̀dọ̀ wa tó ti orí ẹ̀ bọ́nú omi kọ́ta. Mo ní ká nínú omi ọ̀gbàrá òjò tó ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán. Bàtà dé school, àárọ̀ ọmọ yẹn lẹ̀lẹ̀ tó jókòó sílẹ̀ lẹ̀, gbogbo ẹsẹ̀ ẹ̀ báyìí ẹja ni.
Nǹkan tó ń ṣe yẹn pé àwọn school yẹn máa jìyà ẹ̀, wípé òun pé school yẹn máa domi àti pé school máa di omi. So ọmọ yẹn wá nípa lọ́jọ́ yẹn, ọmọ yẹn lọ school lọ́jọ́ yẹn, but wọ́n ní àwọn principal padà lọ bẹ àwọn ọlọ́ṣun yẹn pé kó jọ̀ọ́ kó bá àwọn bẹ̀ pé kó má yẹ kí school di omi, pé kó ṣàánú òun, kó ṣàánú àwọn ṣàánú wọ́n ṣe ètùtù ní ọjọ́ yẹn.
Ẹja ṣáà ní gbogbo ẹsẹ̀ báyìí. Gbogbo ẹsẹ̀ dàbí ìrù ẹja, àwọn ẹja ṣáwá tá máa ń jẹ yẹn, bí ẹsẹ̀ ṣe rí nìyẹn.
Kò sí ẹsẹ̀ méjèèjì.
Kò sí ẹsẹ̀ méjèèjì ńbẹ̀. Ìrù ẹja ló kọ̀ wá ńbẹ̀. Gbogbo irun ẹ̀ wá gùn, ó fine. Wọ́n dẹ̀ sọ pé kò kì í ṣe irun, pé ọmọ kékeré ni.
Yorùbá Gidi TV.
Nínú ìrìn àjò wa nílùú Ṣàgámù ni wọ́n ti pè wá, wọ́n ní ká máa bọ̀ o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ tó yẹ ká máa fi tó àwọn èèyàn létí, wọ́n lè mọ̀ pé Ọlọ́run tóbi àti pé àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ ó wà síbẹ̀, ó ń ṣẹlẹ̀ o. Ǹjẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Já mọ̀. Wọ́n bá ṣàlàyé pé ọmọ kékeré kan ni wọ́n bí. Lọ́jọ́ kẹta tí wọ́n sì bí ọmọ yìí, ọmọbìnrin ni. Wọ́n ní ní ejò bá wọ́ wọlé, ejò ọ̀hún tóbi, ejò yẹn sì lọ́ mọ́ ọmọdé yìí. Ejò lọ́mọ kẹ̀ tí ò ṣàfihàn kankan ṣe, bó o lọ̀rọ̀ ẹ̀ ti jẹ́, níbo lejò ti wá, báwo ni tejò ti jẹ́, ìyá ọmọ ńkọ́, bàbá ẹ̀ ńkọ́, ipò wo lọmọ wà tí ejò wá ká mọ́ lórí bẹ́ẹ̀dì, tejò lọ́mọ lọ́rùn lọ́mọ lára. Ṣé ìkàlejò yẹn wá ṣe fún ni àbó wá ṣe lóore? Gbogbo ẹ̀ nígbà bá dé Ṣàgámù, àti dé Ṣàgámù báyìí, nígbà bá débi à ń lọ yìí, ìgbà yẹn lẹ́ẹ̀mọ́ tó ń ṣẹlẹ̀. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Àwọn àrà mẹ́rìírí là ń mú wá fún yín. Ẹlẹ́bẹ̀rún èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, oríṣiríṣi làwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó ń ṣẹlẹ̀ nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ó máa ń ṣòro gbàgbọ́, àfẹni tó bá rí i tó ṣojú ẹ̀ nìkan ló máa mọ̀ pé lóòótọ́ ni nǹkan kan, lóòótọ́ làwọn ìṣẹ̀lẹ̀ abàmì ń ṣẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ló ń bí ọ̀pọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ náà tó ń ṣẹlẹ̀? Bí ó jẹ́ àwọn ìgbésẹ̀ táwọn baba ńlá baba wa kan ti gbé nígbà kan táwa ò mọ̀. Ọ̀pọ̀ èèyàn sì ni ò fojú bá a lọ. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ síkànnì Yorùbá Gidi TV. Ètò ó bẹ̀rẹ̀ báyìí. Ẹ láǹfààní àti gbóhùn lẹ́nu èèyàn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí àtẹni tí ó fojú ara ẹ̀ rí. Àwọn Haúsá máa pé gan ni ya fi jí. Wọ́n ní ròyìn ò tá fojú bà. Gbọ́n ròyìn làwa ò gbọ́. Ẹni tó fojú bà yóò sọ bó bá ṣe ṣẹlẹ̀. Ẹ ǹlẹ́ o, àǹtí.
Ẹ káàsán o.
Ṣé ẹ wà pa?
A dúpẹ́.
Tó, kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ bá ti dárúkọ yín tán.
Abọ́sẹ̀dé Tìámíù. Mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. So ní ìgbà kan ní ayé ìyá 2012 sí 15, èmi àti mo máa ń lọ sí school. So ìgbà tí daddy mi ṣàlè mi jáde ní ilé pé kí n jáde fáwọn ilé, ọmọbìnrin ò láǹfààní láti ní ẹ̀tọ́ sí property bàbá ẹ̀, pé kí n lọ face warrant mi. Mo ṣáà jáde pé ọmọbìnrin ni mí, mo ò gbọdọ̀ rìnrìn àgbèrè. So ibi tí mo ṣáà ti ń tẹ̀lé ọ̀rẹ́ kiri, ọ̀rẹ́ ṣáà mú mi dáyé pé ibi tá ti wá dáyé pé mo pàdé èèyàn kan, arákùnrin kan ńbẹ̀.
Ó ní òun fẹ́ fẹ́ mi. So a ṣá, gẹ́gẹ́ bí ọmọ kékeré pé mo ní, ìgbà tí mi ò níyàn, mo ṣá fi, mo fi ṣe igi lẹ́yìn ọgbà mi. Ó wá di.
Ẹni daddy yín sọ pé kẹ́ ẹ jáde ńlé.
Wọ́n ní mo, pé mo ní àwọn lára, pé ọmọbìnrin dẹ̀ ni mí, pé mi ò lẹ́tọ̀ọ́ láti káwọn rán mi lọ sí school.
Tí wọ́n sọ nìyẹn. Wọ́n á fi yín sẹ́nu ẹ̀kọ́ṣẹ́.
Mo fún ara mi ni mo lọ sẹ́nu kọ́ṣẹ́ tí mo lọ Mummy mi ti kú, gbàrà tí mummy mi ti bí mi ni wọ́n ti ṣaláìsí.
Mummy yín ńkọ́?
So mo ṣáà
So ẹ ò gbọ́njú mọ́ màmá tó bí yín rárá?
Inú àwòrán ni mo ti rí ìyá tó bí mi lọ́mọ.
Inú?
Inú àwòrán.
Àwòrò.
Inú àwòrán.
Inú àwòrán, picture lẹ ti rí wọn rí.
Mo ti rí ìyá tó bí mi lọ́mọ. So mo ṣáà, ìgbà tí mo ṣáà dé ayé pé yẹn ta ṣáà ń sọ̀rọ̀, ó wá sọ fún mi, ó náà máa ń ṣe ọdún kan ní ìlú àwọn, pé kí n tẹ̀lé òun lọ, pé kí n wá lọ wo bọ́yì máa ń ṣe. So ọdún yẹn wá jẹ́ ọdún eégún. Mo wá wò pé ìgbà tí mo jẹ́ ọmọ Yorùbá tẹ́ pé nǹkan tí mo máa ń wò dáadáa ní ọ̀dọ̀ wa ni pé bóyá tí bá lọ síbẹ̀ yẹn, bóyá tí bá lọ wò, bóyá ó máa tún yàtọ̀ sí tọ̀dọ̀ wa. Mo ṣáà lọ. Ìgbà tí mo lọ ṣá, àwa mẹ́ta la lọ. Ìgbà tí ó dẹ̀ yá, ta dé bẹ̀, àti lọ ọjọ́ kìíní, ọjọ́ kejì, ó wá fún àwọn ọ̀rẹ́ mi lówó mọ́tò pé kó máa lọ. Mo wá ní kí ló dé? Wá ní à, wípé ṣebí ìyàwó òun ṣáà ni mo jẹ́, kí ló dé tí mo lè dúró ti òun? Mo ṣáà ní kò sí wàhálà, mo dé àdúró. So ibẹ̀ ọjọ́ kejì yẹn ṣáà ni mo dẹ̀ ní experience mọ̀ pé mo lọ sí ìlú kan. Ìgbà tó dẹ̀ máa pẹ́ tó máa yá, ọjọ́ yẹn mo lọ síbì kan ní Ìgbòho.
Ìgbòho mọ̀rẹ́.
Ìgbòho ni. So mo ṣáà dé ìlú yẹn, mo wá rí pé mo lọ sọ́dọ̀ hairdresser, mo lọ ṣerun. Mo wá dé bẹ̀, mo ti ṣerun yẹn tán, mo nípa wípé mo ti ẹ̀ fine pé mo dàbí bí ọ̀gá mi ṣe máa ń bá mi dirun nígbà tí mo wà lọ́dọ̀ òun. So mo kọ̀, mo ń sọ̀rọ̀ yẹn tán báyìí, mo kọ̀ dẹ̀ rí pé bí pé kí nǹkan wà lára èèyàn tẹ́lẹ̀, kí nǹkan yẹn wá fúyẹ́. Mo wá ní à, wípé kí ni mò ń ṣe ń bí? Wọ́n wá ní, àà, irú ìbéèrè wo mò ń béèrè lọ́wọ́ àwọn. Mo ní à, kí ló dé tí mò ní béèrè? Wọ́n wá ní èmi tẹ́ pé tí mo ti wà níbẹ̀ kò máa ṣe díẹ̀. Mo ní irọ́ ni o. Wọ́n ní wàhálà. Bí eré bí àwàdà ṣá ni mo pọ̀rọ̀ yẹn, mo ṣáà wá sọ́dọ̀ tọmọ wọn lọ́wọ́. Mo wá ní mò ń lọ Ṣàgámù pé mo fẹ́ lọ rí àwọn èèyàn mi. Mo ṣáà fagídí, mo fi dé Ṣàgámù. Ìgbà tí mo wá dé Ṣàgámù tí mo délé, mo wá nígbà wípé ẹ kú ọjọ́ mẹ́ta ò kíní kan. Wọ́n wá sọ pé à, mo wá béèrè lọ́wọ́ wọn pé ẹ̀mọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta. Irú ọjọ́ mẹ́ta ò ní gbà ó ní mo sì lọ ṣe bí àárọ̀ yìí ni mo lọ kí n dẹ̀ dé lálẹ́. Wọ́n wá ní bẹ́ẹ̀ ni, àárọ̀ yìí náà ló lọ. Ìwọ tó ti lọ sí tó ti ń wá ẹ tó ti tọ́dún 6. Mo ní ẹ́, ọdún mélòó? Ọdún 6. Gbogbo age mi gbà yẹn kẹ̀rẹ̀, mi ò tí lè dùn ọmọ 13 years, 14 years torí pé kí ni mo ní big stature. So mo wá wò pé èmi ọdún 6, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ìgbà tí mo rí daddy mi náà, mo rí tí daddy mi sọ pé ibo ni mo lọ, èmi ọmọ òṣì, ọmọ àpí bí ìpàbẹ́kọ̀ táwọn èèyàn sọ pé àwọn ṣe kíní kan nìyẹn. Èmi látọdún 6 kíní kan, mo wá nípa serious matter ni ọ̀rọ̀ yìí. Ibi tó ṣà tí wá ń sọ, mo ò gbàgbọ́. Wọ́n ṣà kí mi mọ́lẹ̀ wá mú mi lọ church. Wọ́n ṣà ṣe àdúrà fún mi, wọ́n ṣe C&S lọ mú mi lọ.
Kí lorúkọ church yẹn?
Wọ́n ṣe Ní Ẹlẹ́ja.
Nílùú wo? Ẹlẹ́ja nílùú wo?
Wọ́n ti wó church yẹn sí, wọ́n ti kọ́ mi síbẹ̀ torí ẹni tó ní ó ti kú. So wọ́n dẹ̀ ti wó mi, wọ́n ti kọ́ mi síbẹ̀ sí.
Ìlú wo?
Ní, mi ò mọ ibi tó ń pe orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ja ni. Tá bá ti dé school Ẹlẹ́ja, ibẹ̀ face.
State wo?
Ṣàgámù wa yìí náà ni. Ní Ẹlẹ́ja. So bọ́ṣà yìí wá mú mi lọ síbẹ̀, wọ́n ṣe ìrìbọmi fún mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tí mo wá dé, wọ́n yìí mú mi lọ sí Kòdú nìyẹn, lọ́dọ̀ àbúrò mummy mi, wọ́n ní kí n lọ máa gbé bẹ́ẹ̀. Ìgbà tí mo ṣáà lọ ń gbé lọ́dọ̀ àwọn yẹn, mo kì í jáde. Lẹ́yìn táwọn yẹn bá máa jáde, mo máa tẹ̀lé wọn lọ ṣọ́ọ̀bù. Mo ò ní kúrò ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ni màá jókòó sí. So kò ṣáà ju oṣù bíi 3 sígbà tí mo dé. Inú mi wá ń yọ, inú mi ń tóbi. Ah! Wọ́n wá ń sọ pé bó ṣe ikùn ẹ yọ, kí ló dé tí inú ẹ yọ? Mo nípa, à, inú mi yọ kẹ̀ ṣe bí mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán ní kíní kan. Ìgbà tó ṣáà tó stage kan, inú wá ń lọ mi torí ìgbà tí wọ́n ní inú yẹn ń lọ mi, wọ́n wá ń fún mi ní àwọn òògùn oríṣiríṣi pé bóyá ọ̀rá ni ó pọ̀ níkùn mi. So inú ṣáà ń lọ mi jọ́, mi ò get ara mi. Wọ́n wá mú mi lọ sí hospital. Ìgbà tó dé hospital, wọ́n wá ṣe test fún mi, wọ́n ṣe gbogbo. Bọ́ sọ pé oyún ni, wọ́n ní oyún kẹ̀. Irọ́ níbo ni mo ti fẹ́ lóyún. Wọ́n wá ní pé tó bá lè dá mi lójú pé kó ya scan. Wọ́n ṣáà ya scan, ṣe ló jẹ́ oyún lóòótọ́. Ah! Kí la fẹ́ ṣe sí oyún ni oyún ni. Wọ́n ṣáà ní kó sí ká àwa Ṣàgámù. Mo wá mú wọn lọ síbẹ̀ pé ẹni tí mò ń fẹ́ ni tí mo lọ, tí mo dé tẹ sọ pé láti ọdún 6 òun ni. Ìgbà tá ṣáà dé bẹ̀, ó wá yarí pé òun kọ́ lòun lóyún o. Ṣé oyún tó ti yọ báyìí, òun lè òun ṣe kíní kan láti ìgbà tí èmi ti lọ, èmi sọ pé mi mo lóyún. Ah! Mo ní kò sí ẹlòmíì tó tí mò ń bá sọ̀rọ̀ ńbẹ̀ yàtọ̀ sí ìwọ nìkan náà tí mo pè lọ lọ́rọ̀ mi. Kò ṣáà gbàgbọ́ àwọn èèyàn wá ní àbúrò ẹ̀gbọ́n mummy mi sọ pé ó yá ká máa lọ pé agbára Ọlọ́run gbé àwọn atọ́yún àwọn atọ́mọ tó bá pẹ́ tó bá yá ńkọ́, bàbá ọmọ máa yọjú. So mo ṣáà lọ sọ́hun padà. Mo wá wá sí Ṣàgámù, mo wá bọ́ sí time December, mo fẹ́ wá kí wọn.
Fún December, torí ìgbà mí kẹ́ mo máa ń wálé ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, mo máa ń lọ sí ibì kan ní ọ̀nà kìíní bíbá yìí, ní ọ̀nà Jésù wà láàyè. Mo máa ń lọ ṣe clinic lọ́dọ̀ mummy yẹn náà tí mo bá wá. So mo máa lọ ṣe clinic ńbẹ̀.
Ọmọ yẹn fẹ́ kẹ́ dùn lò.
Kí ló fẹ́? Bọ́gẹ̀, òun ló ṣàtọwọ́, ó yá kó sínú line náà. So mo ṣáà máa lọ ṣe clinic lọ́dọ̀ mummy yẹn náà tí mo bá wá sí Ṣàgámù. Ọjọ́ tí mo ṣáà wá wá first time December, mo wá bá wọn ṣe ọdún. So mo wá ń feel, mo wá sọ fún wọn pé gbogbo ẹ̀yìn ro mí pé mo ń fi bàkàbàkà, ó ṣáà ní kí ló ń ṣe. Mo wá pè ní tí mo wà lọ́dọ̀ pé mummy, nǹkan báyìí báyìí ṣe. Mo wá ní kí n lọ síbi tí mo máa ń lò Ṣàgámù pé kí n lọ complain fún. Ìgbà tí mo ṣáà dé bá, wọ́n wá ní pé kí n má lọ, pé kí n dúró pásìkò bímọ ti tó. Mo wá ní à, ó dáa, kò sí wàhálà. Mo ṣáà pé wọn kọ́kọ́ bá mi gbẹ́rọ̀, mo wá pé lásìkò bímọ ti tó. Ìgbà tí mo ṣáà bímọ tán, a pè é, wọ́n sọ fún un. Ó ní ẹ, òun ṣòun lòun lọmọ kinní kan. Tèmi tó bá yẹ pé òun lòun lọmọ, láàárín ọjọ́ 3 tèmi bímọ yẹn, òun máa mọ̀, òun máa ṣe kinní kan. Ẹ mọ̀, bóyá tún sọ̀rọ̀ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó sọ ńgbà tí mo wà nínú oyún, ó tún repeat ẹ̀ ńgbà tí mo bímọ. So mo ṣáà ń wo ọ̀rọ̀ èmi ṣáà lọ tèmi. Ìgbà tí mo wá dé ilé, torí mo dé sí Ṣàgámù, wọ́n ní pé kó ṣe naming ní Ṣàgámù kí tó máa lọ padà sí ibi tí mo wà. But tá ṣáà wá dé Ṣàgámù, mo wá wà ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy mi. So ọjọ́ yẹn ṣá, ọjọ́ kẹta, ọjọ́ tá dé, mo wá wá ṣanra fún ọmọ lọ́sàn-án pé kó ṣanra fún, pé bóyá torí ara tí wọ́n ṣàn fún ló ṣe ń ké, wọ́n ṣà ṣanra fún. Ìgbà tó ṣanra fún tán, wọ́n wá ní kí n lọ domi nù síta. Òkè dẹ̀ ló ń gbé. Ìgbà tí mo wá fi bọ́lẹ̀ tí mo fi máa gùnkè padà, mo wá rí pé gbogbo wọn ti bọ́ síta lẹ́nu ọ̀nà. Mo wá ní à, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n wọlé. Mo ní kí n wọlé. Gbogbo rẹ̀ kan pé bóyá ọmọ tiẹ̀ ti ṣaláìsí ni. Mo ní à, ẹ jẹ́ ká wọlé, kí ló dé tẹ̀yin dẹ̀ wá dúró síta? Wọ́n wá ní kí n wọlé. Ìgbà tí mo dẹ̀ máa wọlé báyìí, mi ì lè wọlé. Mo wá rí, àà, mo ní ejò màrè, bó lẹ ti rí eléyìí? Wọ́n wá ní báwọn náà ṣe rí yẹn, pé òjijì làwọn kọ̀ rí tí. Pẹ̀lẹ́. Wọ́n ní òjijì làwọn kọ̀ rí tí ó jáde lójijì, táwọn kọ̀ sáré jáde, pé àwọn ò lè sọ pé ibi báyìí ni ó ti jáde. Mo ní ìyẹn nǹkan náà. Wọ́n ní ẹ. Ìgbà tí mo wọlé padà, mo bá àwọn tó dúró síta. Mo wá ní à, kí ló dé tí ẹ dúró síta? Wọ́n wá ní kí n wọlé.
Àwọn wo ló dúró síta?
Ìyẹn àwọn èèyàn tó wá sí ọ̀dọ̀ wa tó wá kí mi àti àǹtí mi tí a jọ wà ńbẹ̀.
Wọ́n wá kí yín fún ọmọ. Ẹ sọ pé lọ́dọ̀ Yín, ọkùnrin lẹ̀gbọ́n daddy yín àbí obìnrin?
ẹ̀gbọ́n daddy mi. Obìnrin ni wọ́n.
Okay.
So padà yìí wá bọ́ṣà yìí wá, wọ́n ní kí n wọlé, pé kí n wọ́n ní kí n wọlé kẹ́ gbogbo rẹ̀ kọ́ mi pé bóyá ọmọ padà. Mo ní à, ẹ dẹ̀ jẹ́ ká wọlé, ṣèbí inú ilé náà ni mo fi yín sí kí tó bọ́ta. Ìgbà tí mo máa ṣílẹ̀kùn tí mo máa wọlé ṣe ni mo bá ejò. Mo ní à, ejò kí ló wá bólú eléyìí ti jáde? Wọ́n náà àwọn náà mọ̀, àwọn ò lè sọ pé báyìí ló ti jáde. Báwọn kọ́ rí.
Báwo lejò yẹn ṣe rí?
Ah, ó tóbi, ejò tá à ń sọ yìí tóbi. Ó tóbi, ó dẹ̀ àwọ̀ ẹ̀ rí two colour báyìí ni àwọ̀ ẹ̀ ṣe rí. So wọ́n wá Ó ní black àti bí brown fẹ́rẹ́fẹ́ báyìí.
Àwọ̀ wo?
Brown yẹn ò dim jù, kò dẹ̀ light jù. So wọ́n wá ní àwọn náà pé àwọn ò lè sọ pé báyìí ló ti jáde, pé bẹ́ẹ̀ báwọn kọ́ ṣe rí fìrí lójijì làwọn náà sá jáde. Mo ní à, ẹ wá fọmọ mi lẹ́nu ilé pẹ̀lú ejò. Wọ́n ní àwọn ò lè. Ìgbà tí mo ṣáà máa wọlé, ejò ti lọ́ mọ́ ọmọ, ó ti gbórí sí ibi ikùn ẹ̀ mọ́ àyẹ̀ mọ́ nípa ejò lára ọmọ. Kí ni mo mọ̀ tó fẹ́ ṣe? Mo ṣáà sáré rush bọ́ta, mo wá sáré pé bàbá ẹ̀ pé oníṣẹ́ ti jẹ́, ṣèbó sọ pé ọmọ máa kú láàárín ọjọ́ 3. Mo dẹ̀ ti rí o, ṣèbó ti sọ pé kéjò wá pa ọmọ kíní kan. Ibi tí mo ṣáà ti wá ń pariwo ṣá, ó wá ní pé ẹ ṣèbí nǹkan tóun sọ fún mi nìyẹn pé tó bá yẹ pé òun lòun na ọmọ láàárín 3 days, wọ́n máa mọ̀. Mo wá nígbà so nǹkan tó ń sọ nìyẹn. So ọjọ́ naming ṣá, wọ́n ṣáà wá.
Kó tó dọjọ́ naming, Àwọn wo lẹ pè lọ́jọ́ yẹn nígbà tẹ́ bọ́ síta, bí ẹ kàn pariwo lórí, ẹ kàn mú fóònù?
wọ́n wá. Mo kàn mú fóònù ni tí mo pè é, tí mo sọ̀rọ̀, mo ò dẹ̀ sọ fún anybody láti ìgbà yẹn.
Tó fẹ́, kò sọ́kùnrin kankan tó lè lóhùn á bá yín pé jù nílé.
Ọkùnrin èèyàn kan tó kọ̀ wá tó wọlé náà ni wọ́n ní pé àwọn ò lè pa òun ni bàbá kan báyìí, wọ́n ní ọdẹ. Bàbá yẹn dẹ̀ sọ pé àwọn ò lè pa pé torí báwọn ṣe ń wò pé eléyìí ò kì í ṣe ejò lásán. Wọ́n dẹ̀ ní àwọn ò lè pa, wọ́n ní pé ká ṣì ní sùúrù náà ká wò nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. So kò dẹ̀ pẹ́ ṣá, ká ṣáà sọ pé bí a ìgbà tó di 5 nírọ̀lẹ́ tí mo dẹ̀ wá wò pé jẹ́ kí n tiẹ̀ lọ wo ọmọ, bóyá ó dẹ̀ ti kú ni àbó tiẹ̀ yè. Òun ṣá ni mo dẹ̀ bá ejò mọ́ níbẹ̀. Mo dẹ̀ gbé ọmọ mi, mo bọ́ta láti nǹkan bíi 3. So láti 3 yẹn ṣá di 5 yẹn ni ìgbà tó ní ká ní sùúrù pé ejò yẹn ò ṣe ejò lásán. Ìgbà tí mo dẹ̀ wọlé padà, mo dẹ̀ rí pé kò sí kankan, mo kàn dẹ̀ gbé ọmọ mi. Mo dẹ̀ rí pé ọmọ ò kú. Ọjọ́ naming ṣá ni bàbá ẹ̀ dẹ̀ dé ló sọ pé ẹ ṣe bóun ti sọ fún mi pé ọmọ ni òun lòun na ọmọ òkìní kan. Ìwọ ló na ọmọ lásìkò yìí kọ́ dẹ̀ ni ìwọ ló na ọmọ, kò ń ṣe kò jọ. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀, Kí lẹ wá ṣe, àwọn ìgbésẹ̀ wo lẹ gbé?
Bá tún ṣòkòtò ẹ̀ kò lọ. Bàbá ẹ̀ ló sọ pé òun máa lọ yanjú ẹ̀, pé ó ní nǹkan tóun máa ṣe ń lé àwọn, torí èmi ò lọ sọ́dọ̀ ẹ̀. Bàbá ẹ̀ ló ní òun máa lọ face warrant òun lé òun, pé òun máa lọ yanjú ẹ̀.
Ọdún kelòó rèé tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ah, ọdún 5 leléyìí o.
So ọmọ yẹn ti pọ́ ọmọ ọdún 5 báyìí?
Ọmọ yẹn ti pọ́ ọmọ ọdún 5 náà ló ń lọ yìí.
So láti ìgbà yẹn, ọmọ yẹn ò sì sọ̀rọ̀ ejò rí?
Ah, bó ṣe sọ̀rọ̀ ejò rí bẹ́ẹ̀.
Àbí kó sọ pé òun lálàá ejò?
Kò sí nǹkan tí tó ń bà á lẹ́rù. Kò sí. Ọ̀kan wa ń bíbá níbi hòtẹ́ẹ̀ yìí ní last week, wọ́n ń wo ejò níbẹ̀ pé ejò yẹn ká sí, òjò ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, so wọ́n á wo ejò. Ibi tó yìí ti ń sọ̀rọ̀, àjọ dúró síbẹ̀ yẹn tí mò ń fà bọ̀ ni. Lójijì mo ti rí tó ti fò dọ́hùn yẹn. Mo ní wọ́n ń sọ̀rọ̀ ejò, ó fò lọ́sàn. Àtìgbà yẹn kò sọ̀rọ̀ ejò, kò tiẹ̀ sọ fún mi pé òun lálàá gan rí débi tó máa sọ fún mi pé òun rí ejò. Ọjọ́ yẹn tí wọ́n nípa wo ejò ń bẹ̀ yẹn nìkan ló sáré lọ síbẹ̀. Látìgbà yẹn kò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ejò rárá.
Kí làwọn nǹkan ìyanu tó máa ń ṣe, àbí kò sí nǹkan kan tó yà yín lẹ́nu rí?
Ah, ó ti ṣe o. Àwọn nǹkan tó yà yàn lẹ́nu ó ti ṣe. Ìgbà tó fẹ́ pé wọ́n yẹ, pé ó ti kú mọ́ mi lọ́wọ́, mi ò mọ̀.
Nylon yẹn ń pariwo.
Ó ti kú mọ́ mi lọ́wọ́ tẹ́ pé mi ò mọ̀. Tẹ́ pé Ọlọ́run ló yọ mí, ọpẹ́lọpẹ́ èèyàn tó ń lọ. Tẹ́ pé ẹni yẹn Mùsùlùmí ni, ẹni yẹn ṣá ló fagídí gbé lọ́wọ́ mi tó ń wọ lọ. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Òjò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán ni mo wá rí tọ́ korí ẹ̀ bọnú omi ọ̀gbàrà. Mo ní kí ló dé? Ẹ fẹ́ pọmọ fún mi ní ọmọ kékeré, ọmọ kíní kan. Bóyá korí ẹ̀ bomi ọ̀gbàrà kò tiẹ̀ mira. Mo gbọ́ ọmọ kékeré, kí ló ṣẹlẹ̀? Mo yẹ fẹsẹ̀ fà ọmọ lọ́wọ́ wọn nìyẹn. Mo yẹ bẹ̀rẹ̀ sí ní gba láyà nìyẹn. Ó ṣà ń tu omi lẹ́nu, ó ṣà ń ṣe gbogbo. Ó ṣà, wọ́n ní ká lọ ra àwọn nǹkan kan pé ká fi ṣe ìràpadà fún pé ó fẹ́ padà ní kíní kan. Ó ṣà ṣe fún àtìgbà yẹn. Ó kàn máa ń ṣe àwọn nǹkan míì somehow nígbà míì bíi pé
Kí ẹ tó sọ mí, èyí tẹ́ sọ yẹn ò tí ì yé wa dáadáa. Ṣé ẹ gbé pọ̀n sẹ́yìn lásìkò yẹn ni?
Mi gbé pọ̀n, mo jókòó ni. Ó ti ó sùn, mo wá gbé sáàrin méjì ẹsẹ̀. Ó sùn ni mo wá gbé sẹ́sẹ̀ báyìí. So èmi jókòó, mo ń ṣe, mo ń pa ẹ̀gúsí. Òun ni woman yẹn kọ̀ dẹ̀ ń bọ̀ báyìí. Ó kàn fà lọ lọ́wọ́ mi báyìí ni ló ń fà lọ. Mo ní, kí ló dé báyìí ń fa ọmọ kékeré? Ọmọ ọdún mélòó ni tẹ́ ń fà báyìí? Mo kọ̀ dẹ̀ rí tó fà dé sàlẹ̀ ọ̀dọ̀ wa tó ti orí ẹ̀ bọ́nú omi kọ́ta. Mo ní ká nínú omi ọ̀gbàrà òjò tó ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán. Báyìí ni pé Ẹni yẹn wá sọ pé ṣé òun, ẹni yẹn kọ́kọ́ sọ̀rọ̀.
Kí wá lẹni yẹn sọ?
Ìgbà tí mo gbà lọ́wọ́ wọn, tí mo gbà láyà ṣe gbogbo ẹ̀ lẹ́ni wá sọ pé ṣebí nǹkan tóun ṣe gbà lọ́wọ́ mi nìyẹn tí mò ń sọ̀rọ̀ sí òun là. Mo ní má bínú, ìgbà tí mi mọ̀ kankan mọ́ tí mo kọ̀ gbé sẹ́sẹ̀ tí mo mọ̀ pé ó sùn. Wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé kí sáré lọ ra àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí wá pé wọ́n máa fi ṣe ìràpadà fún un. Wọ́n dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀.
Obìnrin lẹni yẹn?
Obìnrin lẹni yẹn.
Ẹ̀sìn wo ló ń ṣe?
Alájà ni. Àfáà ni ọkọ wọn, so wọ́n máa ń borí ni.
So bọ́n ṣe wá rí, wọ́n láwọn rí nǹkan kan ni.
Ẹ, wọ́n ní pé àwọn rí nǹkan kan ni pé báwọn ṣe ń bọ̀ lọ́kàn ni spirit ẹ̀yìn yẹn ṣe pàdé àwọn. Pé báwọn dẹ̀ yẹn ń kọjá lọ, pé kò, ara àwọn ò balẹ̀ láti sọ pé káwọn kọjá lọ. So nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn nìyẹn. Àtìgbà yẹn ó kọ̀ dẹ̀ máa ń ṣe àwọn nǹkan míì bíi pé kó kọ̀ máa fi wọ̀n, kó máa ṣe nǹkan tó pé ó lè mú kéèyàn nà ọ̀tá ẹ̀ pa. Ó kàn máa ń ṣe ni, tó bá ti ṣe báyìí ó máa lọ tiẹ̀. Oníkálukú máa máa wò tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọmọ yẹn ọkùnrin ni àbóbìnrin?
Ṣé ọmọ tí Obìnrin ni.
Tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àṣọ àbúrò ẹ̀ rí.
Ẹ.
Láti ìgbà yẹn ẹ̀rù wa kì í bà yín wípé, ah, ohun tó ṣẹlẹ̀ yìí.
Ah, ẹ̀rù bà mí o tí mo fi
Ẹ̀yin àti ọkọ yín ò yẹn ò sọ nǹkan kan nípa ẹ̀ mọ́ dèní.
Mo bá sọ nígbà tọmọ yẹn pé oṣù 2 pé à, wípé ejò ta dẹ̀ rí níjọ́ yẹn pé a máa rí láti ìgbà yẹn. Ìgbà yẹn ó wá wo ọmọ, so mo wá sọ pé a máa rí láti ìgbà yẹn. Ó wá ní mi ò lè rí pé ṣèbí òun ti sọ fún mi pé orò ìdílé àwọn ni pé táwọn bá bímọ tó bá jẹ́ pé àwọn làwọn na ọmọ ló máa wá. Pé tó bá jẹ́ pé kò ń ṣe àwọn làwọn ni pé tó bá dé ó máa ṣùpá tó máa máa lọ ni. Mo ní èé. So àtìgbà tá dẹ̀ ti jọ sọ yẹn, a discuss lórí ẹ̀ mọ́, èmi àti ẹ̀ sọ̀rọ̀. Ó kọ̀ dẹ̀ sọ fún mi pé òun ti lọ ṣètùtù ẹ̀ ní ọ̀dọ̀ àwọn.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe wá kúrò nílé tí àwọn èèyàn sọ pé ọdún 6 tẹ́ ti kúrò nílé, ṣùgbọ́n lójú tiyín tó ń dàbí ọjọ́ 2 àbí bí ọjọ́ kan.
Ó yà mí
Ẹ ò sọ̀rọ̀ ń pa yẹn náà ni.
Ẹ, nǹkan tí mo rí mọ náà nìyẹn. Ní pé ìgbà tí mo kọ̀ lọ lé hairdresser, mo sọ pé mo máa fine, pé mo dàbí bọ́gà mi ṣe máa ń ṣe irun tí mo dẹ̀ dé Ṣàgámù. Ìgbà tí mi ò rí nǹkan kan tí mo lè ṣàlàyé, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ ní àárín méjì tí mo fi.
Challenge ọkùnrin ọ̀hún pé bó ló ti jẹ́.
Wọn ò mú mi dúró Ṣàgámù. Bí wọ́n ṣe àwọn nǹkan iṣẹ́ tó ṣe fún mi tán, wọ́n mú mi kúrò ní Ṣàgámù.
Ọkọ yín yẹn lẹ bímọ yìí fún?
Kò ń ṣe òun mo bímọ kejì fún. Àjọ sí látìgbà tí mo ti bí ọ̀rọ̀ ọmọ yẹn, àjọ fẹ̀gbẹ́ lé bẹ́ẹ̀dì kan náà sùn, ọmọ yẹn fi dàgbà.
Kò yé mi mọ́. Ta ni ó ní oyún ọmọ yẹn?
Ẹni tó ní ọ̀tọ̀ ni.
Kò ń ṣe ẹni tí
Kò ń ṣe ẹni tí mo, no, ẹni tí mo lọ sọ́dọ̀ ẹ̀ náà ló lóyún. But ìgbà tí ó ti di ń gbọ́rọ̀ pé mo ti lọ, mo wá sọ pé mi ò mọ̀ pọ́dún 6 kìíní kan. So àwọn èèyàn mi kàn sọ pé kó lọ ṣe àwọn iṣẹ́ kankan fún mi pé kó má bàa affect brain mi, pé mi tí mo sọ pé mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. So wọ́n kàn dẹ̀ mú mi lọ ṣe. Ìgbà tó dẹ̀ máa mú mi tí máa fi ṣe tán, kò dùn lọ́ mú mi gbà lọ tí mo lọ ń gbé lọ.
So ọ̀tọ̀ nígbà tẹ́ wà ní Ìkòròdú lẹ ṣe pàdé ọkùnrin míì?
Ló tí o, ìgbà tí mo lọ Kòdú náà ní lẹ́yìn 3 months tí mo dé Kòdú ni mo ṣe discuss pé mo lóyún.
Ṣé ẹ ti wá bá a sọ rí pé kí ló ṣẹlẹ̀ tí ọjọ́ kan jẹ́ ọjọ́ kan tẹ́ ẹ lò lọ́dọ̀ rẹ̀ jẹ́ ọdún 6 lọ́dọ̀ àwọn èèyàn yín?
Mo ti bá sọ, bẹ́ẹ̀ tí bá sọ kò kí máa ń dá mi lóhùn, ó kàn máa sọ̀rọ̀ mí lé lórí ni. Torí ẹ mo sọ pé ọkùnrin tó ti ṣe báyìí fún èèyàn tí ò tún sọ, dájúdájú ó lè pààyàn àbí kó fẹ́yàn ṣògùn owó. Torí ẹ ni oníkálukú ṣe wà lórí ọwọ́ ẹ̀, tá ṣe fẹ́ra wa dì sí.
Ẹ ti wá ẹ ti wá lọ́kọ míì.
A ti depart láti ìgbà yẹn, mo ti fọkọ mi.
Kí wá ní ìgbésẹ̀ táwọn máa ń gbé lórí àwọn ọmọ yẹn, lórí ọmọ yẹn?
Ọmọ èwo? Ṣé ọmọ tí ẹ?
Ọmọ tẹ́ ẹ bí fún un.
À, kò kí ń gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀. Ó kàn sọ, ó ní pé ọmọ tí mò ń mú wá sílé òun, pé àfi tí bá mú wá lé òun, pé mo lè dá gbé bùkátà ẹ̀ ni mo ṣe gbé lọ. Èmi náà dẹ̀ kí máa ń lọ sọ́dọ̀ ẹ̀ pé mo fẹ́ lọ bá pé báyìí tí.
Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni àbí ọmọ kékeré bíi tí?
Boys ni, ọmọ kékeré bíi tèmi báyìí náà ni, bẹ́ẹ̀ ó jù mí lọ. Tá bá máa wo age, ó máa gbà tó 5 years lọ́wọ́ mi.
Nígbà tẹ́ ẹ máa pàdé, ibo lẹ ti jẹ̀kanra?
Ayépé ni, ọ̀rẹ́ mi ló mú mi lọ sáyépé, Ayépé láti pàdé ra wa.
Ìlú Ayépé, ìlú kan ló ń jẹ́ Ayépé àbí?
Mm.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe ń gbà yẹn? Iṣẹ́ wo lòun ń ṣe?
Ìgbà yẹn mo máa ń lọ ibi iṣẹ́, èmi ń kọ́ṣẹ́ hairdresser. Òun mi ò mọṣẹ́ tó ń ṣe ń gbà yẹn, bẹ́ẹ̀ ìsìn yìí ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ló ń ṣe tiler.
Ntẹ́ kan ṣáà mọ̀ ni wípé ó invite yín àbí?
Ẹ pé kí n tẹ̀lé òun lọ sílùú àwọn pé àwọn fẹ́ lọ ṣe ọdún kan níbẹ̀.
Ní nílùú Ìgbòho.
Mo dẹ̀ tẹ̀lé, Ẹ, mo dẹ̀ tẹ̀lé lọ sọ́hun.
Ìyẹn nílùú Ìgbòho àbí? Lẹ fi wá lọ́dún 6 ní Ìgbòho. Ṣùgbọ́n ẹ ò lérò pé bóyá ẹ ti bímọ kankan rí ní Ìgbòho kó tó di ọjọ́ tí ojú yín là?
Mi mọ̀ bóyá mi bímọ kan rí àbí mi bímọ kan rí.
Ẹ ò mọ̀ gan. Tó túmọ̀ sí pé ó lè ti ṣẹlẹ̀ kí ẹ má mọ̀, kò dá yín lójú gan.
Kò, mi sure. Torí tó bá mú ọmọ kan wá sí láti tà fún mi pé mi ni mo ní, màá gbà ní. Torí lọ bail kó lọ mú mi. Èèyàn tó ti lọ síbí kan odindi ọdún 6 tí kò dẹ̀ mọ̀. Tó bá ń ṣe àwọn ẹbí mi gan tó sọ pé látọdún 6, láti ọdún kìíní kan, láti ọdún gbádá, mi ò mọ̀ bóyá mo lọ ibì kan ọdún 6. Gbogbo aim mi tó bá ní kí n sọ bí pé kí èèyàn jáde láàárọ̀ kó dé lálẹ́ ni. Mi ò mọ̀ bóyá mo lọ ibì kan ọdún 6 àbí mi ò lọ ibì kan ọdún 6, mi ò mọ̀.
So ọmọ yín ọmọbìnrin yẹn ni ọmọ tí mo rí nsìn.
Ẹ tó bọ́ta ní ẹ̀ẹ̀kan yẹn.
Lágbára o, mẹ́wàá ń ṣẹlẹ̀. Bá a tún ṣe wá gbọ́ eléyìí ní àdúgbò kan náà nílùú Ṣàgámù, látún ti gbọ́ ti ìṣẹ̀lẹ̀ míì tó ṣẹlẹ̀, tí obìnrin kan ń ṣàlàyé nǹkan kan tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Iyemọja.
School láti rí yẹn. So torí school yẹn ni ọmọ àǹtí mi kan lọ. So wọ́n kọ̀ pariwo oúnjẹ yẹn, wọ́n ní ọmọ yẹn ṣe birthday pé wọ́n á domi lé lórí school. Wọ́n wá ló di Yemọja. A dẹ̀ lọ wòran ńjọ́ yẹn bí gbogbo Nàìjíríà ṣe máa ń lọ ṣe bíbùrù. A dẹ̀ lọ wòran school. Bàtà dé school, a rí ọmọ yẹn lẹ́lẹ̀ tó jókòó sílẹ̀ ńlẹ̀, gbogbo ẹsẹ̀ ẹ̀ báyìí, ẹja ni. So ìgbà tí èrò dẹ̀ pọ̀ ńbẹ, tèmi dẹ̀ wòran, tèmi máa wò ó sú èmi, èmi dẹ̀ lọlé. Mi mọ̀ bí wọ́n dẹ̀, bóyá wọ́n dẹ̀ gbé lọ ní o, tọ́ lọ gé ní o. Ọlọ́run dẹ̀ nìyẹn yé.
Ọmọ yẹn wá ń kọ́ báyìí, ṣé ẹ mọ nǹkan kan pa ẹ̀? Ṣé ẹ mọ ibi tó?
Ah, mi ò mọ̀ kankan pa ẹ̀, mi ò mọ̀ rí. Mi ò lè sọ pé ọmọ báyìí níbẹ̀. Ọmọ school ni, ọmọ school àbúrò mi ni. Mi ò mọ̀ rí.
Ṣé ẹ kì í béèrè lọ́wọ́ ọmọ school yín, ọmọ àbúrò yín yẹn pé ṣó ṣì ń rí ọmọ?
Ah, ó ti pẹ́ tó ti wá sọ́dọ̀ mi o. Tó bá jẹ́ pé ó wá sọ́dọ̀ mi ńsìn ni, màá tẹ̀lé sọ pé a discuss lórí ọ̀rọ̀ ọmọ ẹbí. Ó ti pẹ́ tó ti wá sọ́dọ̀ mi.
Ó di ẹja, báwo gangan ló ṣe rí?
Ah, ẹja ṣáà ní gbogbo ẹsẹ̀ báyìí. Gbogbo ẹsẹ̀ dàbí ìrù ẹja, àwọn ẹja ṣáwá tá máa ń jẹ yẹn. Bí ẹsẹ̀ ṣe rí nìyẹn.
Kò sí ẹsẹ̀ méjèèjì ńbẹ̀ mọ́.
Kò sí ẹsẹ̀ méjèèjì ńbẹ̀. Ìrù ẹja ló kọ̀ wá ńbẹ̀. Gbogbo irun ẹ̀ wá gùn, ó fine. Wọ́n dẹ̀ sọ pé kò kì í ṣe irun pé ọmọ kékeré ni. So, mo mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀ ní school wọn. Wọ́n kọ̀ pariwo ní pé àwọn ọmọ Methodist di ẹja, ọmọ Methodist di ẹja. A dẹ̀ lọ síbẹ̀ a lọ wòran ńjọ́ yẹn.
Methodist High School àbí?
Mm.
Ọdún kelòó rèé?
Ah, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò tí lè ju ọ̀rọ̀ bóyá 2 years. Kò tí lè tó 2 years gan. Tó ìṣẹ̀lẹ̀ kò tí pẹ́, kò tí lè tó 2 years.
Báwo ló ṣe ṣẹlẹ̀ tẹ́ gbọ́?
Mi, mo mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀, wọn ò ṣàlàyé, wọ́n kàn sọ pé wọ́n ń domi lé lórí ni.
Wọ́n ṣàlàyé fún yín.
Pé ó dẹ̀ ń sọ fún wọn pé kó má domi sóhun lára. Pé the next thing wọ́n kọ̀ rí pé ó di ẹja ni. Mi ò mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀, mi ò kí ń bá wọn lọ sí school.
Methodist yẹn school ìjọba ni àbí private?
Ẹ, school ìjọba ni.
Mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹni ó bá fojú rí i ló lè mọ̀, ẹni ó bá kàn gbọ́ ó lè pè ní dẹ̀mṣẹ́, ṣó lè ṣẹlẹ̀ ṣá? Ṣùgbọ́n mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, nílẹ̀ adúláwọ̀. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Abọ́sẹ̀dé.
Nísìnyí báyìí, àwọn ọmọ yín méjèèjì yẹn, ta ló wá ń mójútó wọn?
Èmi ni pẹ̀lú ẹni tí mò ń fẹ́ là ń mójútó.
Ẹni yẹn wà yẹn supportive, ń support yín dáadáa. Olúwa ṣeun.
Wọ́n ní ó ní JS2 ló wà.
Ọmọlé yín ni?
Moses lórúkọ ọmọ yẹn, ọkùnrin ni. So ní JS2 ló wà. Wípé ní ọjọ́ yẹn, wípé ó kàn wọ́n ṣe birthday lọ́jọ́ yẹn ni. So wọ́n á sọ fún àwọn yẹn pé kó má domi sóun lára.
Ọkùnrin lọmọ tó dẹja?
No, obìnrin lọmọ yẹn. But ọkùnrin ni ọmọ tí mò ń sọ wípé wá sọ ńlé.
Ok.
Ó ní wọ́n ní kó má domi sóun lára, wípé tó bá domi sóun lára pé òun ò like ẹ̀. Wọ́n ní bọ́ àwọn ọmọ kíláàsì ẹ̀ bọ́ yẹn, ẹ mọ̀, inú wọn ń dùn, wọ́n pé wọ́n ṣe birthday, wọ́n ṣáà ń domi yẹn sí lára. Wọ́n ní lójijì ṣá ló di ẹja. Everybody dẹ̀ túká. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo pé, "À, kí ló irú eléyìí, irú kí leléyìí, irú kí leléyìí?" Wọ́n lọ pé principal wọn, àwọn náà bọ́ta, wọ́n ṣáà rán èèyàn pé kó lọ pe mummy ẹ̀ wá nílé. Wọ́n ní bí mummy ẹ̀ ṣe dé, mummy ẹ̀ ṣáà bẹ̀rẹ̀ sí ní sunkún pé kó jọ̀ọ́ kó má ì tí ì lọ, pé òun nìkan ni àwọn bí, òun nìkan kò ní níwájú kò ní lẹ́yìn, pé kó jọ̀ọ́ kó ṣàánú àwọn. Wọ́n ṣáà ní wọ́n lọ pe àwọn ọlọ́ṣun, pé àwọn ọlọ́ṣun ṣá ló wá ṣe ètùtù yẹn fún, tó fi di èèyàn padà, tó fi gbé lọ sílé.
tó fi di
Mi dẹ̀ mọ̀.
Ṣé ọmọ yẹn ṣì wà nílùú Ṣàgámù yìí ṣá?
Ah, ìyẹn ni mo wá mọ̀ pé bí ó ṣì wà nílùú àbí kò sí nílùú mọ́. But mo sì béèrè recently, ọjọ́ tí wọ́n pè yín yẹn, mo sì béèrè lọ́wọ́ ọmọ yẹn pé, à, ọmọ tó di ẹja lọ́jọ́ kìíní àná pé ṣé ó ṣì ń wá school? Ìyẹn ní òun ò mọ̀ pé bí wọ́n wá school àbí kò wá sí school, torí class wọn yàtọ̀. Bí JS2A, JS2B ni ọmọ yẹn wà, kóun wà ní JS2A. Wọ́n ṣáà ní òun ò mọ̀ bí wọ́n ṣì wá sí school àbí kò wá sí school mọ́.
Ìṣẹ̀lẹ̀ yẹn á ti tọ́dún mélòó báyìí?
Kò pẹ́ náà, bí a second term tó lò lọ yìí ṣì ni. Àbí first term, time November last year ló ṣẹlẹ̀.
Last year.
November last year àbí November ṣá ló ṣẹlẹ̀.
Báwọn sọ pé ó ti tọ́dún 2.
Kò tí pọ̀dún 2. Time November yẹn ló ṣẹlẹ̀.
Iṣẹ́ àwọn ọdún yìí àti ọdún yìí pẹ́ díẹ̀.
Time last year ló ṣẹlẹ̀ ní ọ̀nà ọwọ́ ending last year ló ṣẹlẹ̀. Kò tí pẹ́ rárá. Wọ́n dẹ̀ náà àwọn ọlọ́ṣun ló gbé lọ. A lè mọ nǹkan tó lọ ṣe ní ilé wọn tó fi. But ìgbà tí ọmọ yẹn wá sọ fún mi, ó ní wọ́n sọ pé nǹkan tó ṣe yẹn pé àwọn school yẹn máa jìyà ẹ̀. Wípé òun pé school yẹn máa domi. Àti pé school máa di omi. So ọmọ yẹn wá nípa lọ́jọ́ yẹn, ọmọ yẹn lọ school lọ́jọ́ yẹn. But wọ́n ní àwọn principal padà lọ bẹ àwọn ọlọ́ṣun yẹn pé kó jọ̀ọ́ kó bá àwọn bẹ̀ pé kó má yẹ kí school di omi, pé kó ṣàánú òun, kó ṣàánú àwọn, ṣáà ni wọ́n ṣe ètùtù ní ọjọ́ yẹn pé school yẹn ò dẹ̀ padà, wọn kò sí nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan ọmọ yẹn sọ fún pé ló wá sọ lé nìyẹn.
Ó ga ọ́. Á jẹ́ kó lè ṣeé ṣe fún wa láti rí ọmọ yẹn, á bá sọ̀rọ̀. Á wo kí ni èrò tiẹ̀. Tó bá ṣeé ṣe, a ó bá àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ní school yẹn sọ̀rọ̀.
Ẹ lọ sí school yẹn náà. Wọ́n yìí àwọn teacher tí wọ́n wà school báyìí. Àwọn teacher tí wọ́n wà school báyìí.
Dirú àsìkò yìí.
Kí ni time?
Ọjọ́ ti lọ o. This is 4 o'clock. Aago 4 ti lù. Aago 2 náà dẹ̀ ti parí jáde school. So, wọ́n ti máa lọ. Sí wàhálà.
Àáfà tẹ post nígbà yẹn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, tó bá pẹ́ tó bá ń pa irọ́ ni, ẹ máa mọ̀. Ṣé nǹkan tí mò ń sọ yìí? Tó bá pẹ́ tó bá ń parọ́ ni àáfà yẹn, ẹ máa mọ̀. Ṣé nǹkan later mo padà bèèrè lọ́wọ́ yín pé mo ní nọ́mbà ẹ̀, mo padà pè. And then, tí èèyàn, ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà níbẹ̀, ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ ni.
So ìyẹn ló jẹ́ kẹ́yìn náà gbàgbọ́ pé irú ìṣẹ̀lẹ̀ yìí lè ṣẹlẹ̀ lóòótọ́.
Ó lè ṣẹlẹ̀.
Ok. Àwọn nǹkan tí kò yé àwọn èèyàn pọ̀ tó jẹ́ pé Olúwa nìkan ló yé. Ọlọ́run tó, ẹni tó ṣẹ̀dá wa nìkan ló yé. Torí ayé yìí pé igba.
Ó ju bẹ́ẹ̀ lọ.
Ó ju igba lọ. Àwọn èèyàn kan máa ń sọ pé ayé pé igba. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Oríṣiríṣi. A ṣẹ̀ dé láti òkè Láńgbòdo ni. Òkè Láńgbòdo tá a máa ń wò bí ìtàn tí wọ́n kàn kọ lásán, Àròsọ.
A máa ń kà tán, nǹkan kan.
A rí àwọn àmì tó fi hàn pé àwọn ìṣẹ̀lẹ̀ tó lágbára ti ṣẹlẹ̀ níbẹ̀ nígbà kan rí.
Mo tẹ́ wò tẹ́ ṣe lókè Ìdànrè. Mo ṣe rẹ̀ recently. Èmi náà ti lọ sórí òkè kan rí tí mo rí wọn.
Ẹ rí iwin?
Bẹ́ẹ̀.
Báwo ni wọ́n ṣe rí?
Wọn ò kí ń ṣe ẹni tó ga, but wọ́n pọ̀, wọ́n gbé iná sí orí wọn. Iná bí àtùpà tó máa ń jó yẹn. Ṣé mo lè dárúkọ orí òkè yẹn?
Ẹ sọ.
Wọ́n ń pe orí òkè yẹn ní Àbárímù.
Nílùú wo ni?
Ní Tápà.
Ní Tápà.
So
After Ìdèrè kọ́ yẹn?
No, Abẹ́òkúta la máa gbà wọlé.
Òun náà ní after Ìdèrè.
Ẹ̀, a máa lọ. So mo fẹ́ lọ gbàdúrà níbẹ̀ níjọ́ náà ni. Mi ò mọ̀ pé ó ní ọjọ́ tó máa ń ṣe orí òkè yẹn gan, torí òkè yẹn máa ń jẹ́ bí ọdún tó máa ń ṣe ń bẹ̀. Mo ṣe pé wọ́n ń bọ̀, táwọn Kìrìsìtẹ́nì máa ń lọ síbẹ̀ lọ ṣe prayer ń bẹ̀. So bí mo ṣe wá débẹ̀, mi ò mọ̀ bí bàbá yẹn ṣàlàyé, wọ́n gba bàbá yẹn ní, mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Bàbá tó wà ní charge orí òkè yẹn, torí wọ́n ní orí òkè yẹn, wọ́n tún wá ní church ní ibi tí ó jìnnà sórí òkè yẹn. Bàbá yẹn wá sọ fún mi wípé ta ló invite, ta ló sọ fún mi pé wọ́n ń ṣe orí òkè yẹn? Mo ní náà, mo ní ẹ̀mí Ọlọ́run kan ní kí wọ́n wá gbàdúrà níbẹ̀. Wọ́n lóbìnrin kan náà wà lórí òkè yẹn. Orúkọ bàbá yẹn ní Akínlábí.
Akínlábí.
Bẹ́ẹ̀ ni.
Yóò ti tọ́dún kìlọ̀ ẹ̀?
Ah! A ti kọjá ọdún 8. So mo wá, wọn lóbìnrin kan náà wà tó wà lórí òkè yẹn pé kò bọ́ sí àsìkò táwọn máa ń ṣe orí òkè yẹn gangan. Ṣe wọ́n máa ń ṣe day fún orí òkè yẹn náà. Àwa kan wà níbẹ̀, èmi àti obìnrin nìkan la wà lórí òkè yẹn. Wọ́n ní once in a while, àwọn máa ní káwọn ọmọ àwọn máa wá, pọ́jọ́ mélòó la fẹ́ lò. Mo sọ ọjọ́ tá fẹ́ lò fún un. Later, nígbà tó dalẹ́, lọ́wọ́ òru, à ń gbàdúrà ni. Àdíjú. Mo rí wípé obìnrin yẹn bẹ̀rẹ̀ sí ń fèdè fọ̀. Ó ń tap mi, but mi ò gbọ́. A ṣáà ń gbàdúrà, a ṣáà ń gbàdúrà. Ó ṣáà ń tap mi, mi ò gbọ́. Ojú ti máa gbé sókè. Distance tó wà láàárín mi àtàwọn, wọ́n dúdú gan, wọ́n dúdú gan. Tó ẹ mọ̀, ilẹ̀ ti ṣú, kò dẹ̀ síná lórí òkè yẹn. Distance tó wà láàárín, wọ́n ti kàn wá lára tán. Distance tó wà láàárín wa kò ju bẹ́ẹ̀ ṣe dúró yìí tí mo dúró báyìí. Ṣé mọ̀, eré la bá bọ́lẹ̀ lórí òkè yẹn. A tó ẹni tó ń wò tán. So, eré la bá bọ́lẹ̀ kó lórí òkè yẹn. A ní láti kúrò ńbẹ̀ níjọ́ kejì pé a lè dúró sórí òkè nìkan.
Wọ́n fi ẹsẹ̀ rìn.
Ẹsẹ̀ ni wọ́n fi rìn wá. Wọ́n pọ̀, wọ́n tò. Pípọ̀ wọn náà ṣe bí i, let's say bí i 10 or 7.
Wọ́n wá tò bí ọmọ school.
Bí ọmọ school, wọ́n kàn ń bọ̀ lórí òkè yẹn. Mo ti kọ́kọ́ rí wọn ní nǹkan bí around 8. À ń wò wọ́n lọ́ọ̀kan. Ṣe wọ́n pa àwọn ọdẹ kan náà máa ń lọ sí inú igbó tó máa ń gbé náà ẹ̀ sórí.
Ọdẹ.
Mo wá sọ fún ọ̀rẹ́ mi pé, "Ah, àwọn táwọn wò lókè yìí, ọkàn mi ò true sí wọn pé ó dàbí pé bóyá inú kọ́ jẹ́ ọdẹ àbí kọ́ jẹ́ nǹkan mi." Ṣe mọ̀, à ń wò wọ́n bí àgbà tí lọ sórí òkè Ìdànrè, tẹ́ni yẹn fi òkè tó jìnnà hàn yín, àwọn tó jìnnà yẹn. So làwa ń wò. Meanwhile, wọ́n ṣe gbà á, wọn ò gba normal place. Ṣe mọ̀ pé ní normal channel tó máa ń gbà gun orí òkè, wọn ò gbàbẹ̀. Bọ́n ṣe dé orí òkè yẹn, mi ò mọ̀. Bóyá wọ́n disappear ni o, bóyá wọ́n fẹsẹ̀ rìn ni o. Ṣe mọ̀ pé ó lè jẹ́ ọ̀nà mi wà tó gun orí òkè tí mi ò mọ̀. But nígbà tí obìnrin yẹn máa, mo ṣàkọrẹ́ pé obìnrin yẹn fìdí fún obìnrin, ìfèdè fún yẹn, mo rí pé ó ti kọjá normal thing tó yẹ kó máa ṣe. Ó wá ń tap mi, ó ń tap mi, ó ń tap mi, ó ń tap mi. Ṣe wọn á ti rí wọn ní láìpẹ́ bí àbíkọ bí 3 hours ago. So ó ń tap mi, ó ń tap mi.
Kò lè sọ̀rọ̀ mọ́.
Kò lè sọ̀rọ̀ mọ́. Ó ṣàkọ́ fìdí fún.
Ìwárìrì ti mú.
Wárìrì ti mú. Ẹgbẹ́ tèmi náà máa tán tí wọ́n ti súnmọ́ mi tán. Wọ́n wá ń wò wá báyìí. Ẹ mọ̀, bí ìwà yẹn bá pé èèyàn lajú tó ranjú báyìí, tó ń wò báyìí.
Tí ò ṣẹ́jú.
Kò ṣẹ́jú, wọn ò ṣẹ́jú.
Wọn ò dẹ̀ sá fún yín.
Wọn ò sá. Gbogbo bá ṣe ń sá lọ báyìí, wọ́n kàn wọ̀ ní báyìí. Wọn ò dún, wọn ò rẹ́rìn, wọn ò pariwo, wọn ò sá, wọn ò dẹ̀ mira. Tá a fi kúrò ní. Tá a fi bọ́lẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn bàbá yìí. Pàtó mo lè sọ wọn báyìí pé nǹkan báyìí báyìí la rí, wọ́n kàn rẹ́rìn. Wọ́n ní ṣe a fẹ́ continue àdúrà wa ni, báwọn máa láwọn ò wá, kó wá dúró tì wá. Dó a padà síbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn o. So wọ́n dúró tì wá, wọ́n kó àwọn ọmọ church yẹn kan, wọ́n dúró tì wá. Àárọ̀ ọjọ́ kejì la kó mi ta wálé.
Ẹ̀mí yín ò gbé mọ́.
Ẹ̀mí yóò gbé láti parí àdúrà yẹn mọ́.
Ah, continue.
Ohun tí mo fi gba nǹkan tẹ́ ẹ sọ ni pé mo nírú experience tó ìrírí tó jọ bẹ́ẹ̀ nígbà tí mo kéré. Mo rántí nígbà tí òkè Ìdànrè tá a gùn ló jẹ́ kí n rántí padà. A rí igi àràbà kan bẹ̀. Mo wá rántí pé lálẹ́ ẹjọ́ yẹn, ilẹ̀ ò tí ì ṣú, kò ju bí 7, bí aago 7 ìrọ̀lẹ́ ló máa jẹ́ tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣú.
Ṣú lọ.
Mo lọ ra ìyèrè lọ́jà. Mo wá ń bọ̀ nílé. Ìyèrè irú ni wọ́n pè ní ìyèrè tó fi ń ṣe irú. Mo wá ń bọ̀ nílé. Mo ṣe máa gbójú òkè, mo wá ń rí àwọn èèyàn lórí igi. Wọ́n dàbí èèyàn, ṣùgbọ́n kì í tún ṣe èèyàn lórí igi. Mo sì rí iná ló tó tàn.
lọ́wọ́ wọn Bí lantern,
bí wọ́n tàn lórí ni o, bí wọ́n fà dání ni o, bí àwọn gan, bí ìgbà pé àwọn gan náà ń taná.
Wọ́n bẹ́ẹ̀ ni.
Kò bí ìgbà pé èèyàn ń taná.
Bẹ́ẹ̀ ni.
Tí iná ń tàn lára èèyàn.
Torí tó bá pọ̀ dẹ ni wọ́n, wọ́n máa sọ̀rọ̀.
Mo sáré gidi. Orí igi ni mo ń sọ yìí o, lórí igi yẹn ga gan, igi àràbà. Tí mo ṣe gbà pé mo ta, wọ́n máa ń sọ̀rọ̀ nípa iwin, ibi tí iwin wà ṣá.
Ó wà o.
Tó bá jẹ́ n tó ń pè ní iwin nìyẹn, mo gbà pé ó wà.
Ó wà.
Torí mo rí, mo kéré gan. Nursery school ni mo wà nígbà tí mo ń sọ̀rọ̀ nípa yìí.
Orí òkè Ìdànrè náà tí wọ́n ordain àwa as a pastor ní Ayọ̀ yìí. Ibẹ̀ la máa ń lọ, a máa lò bí i 3 days níbẹ̀ ká tó padà wá. Gbogbo ibi tẹ́ dúró sí níjọ́ yẹn, mo sọ fún àwọn ìgbìmọ̀ àti ordain wa rí. Ṣàpẹ́ máa kọ́ gun, ẹ máa kọ́ gun step kan. Ibi tẹ́ dúró sí yẹn, ibi tẹ́ gun yẹn. Lẹ́yìn ibi tẹ́ dúró sí yẹn, ibì kan tún wà tó máa tún dé. Odò wà ńbẹ̀ báyìí. Mo mọ̀ bí ẹ débẹ̀ yẹn.
Omi kékeré báyìí.
Omi kékeré báyìí báyìí. Táwọn máa ń wẹ̀ ní wọ́n ṣe orí, bí wọ́n ti ṣe baptism fáwọn èèyàn. Lẹ́yìn ibẹ̀ wọ́n tún pe òkè kan ní òkè Nitel.
Ok, níbi ṣé ibi tán gbé mast sí?
Mast sí.
Ìyẹn ga púpọ̀ ju.
Agun bẹ̀. Even àwọn kékeré báyìí.
Ẹ, Àwa ò gùn bẹ̀.
ọmọ yìí ti gùn bẹ̀. Àwa gùn. Ọmọ kékeré tó ń lọ yẹn ti gùn.
Ṣáwọn nǹkan kan wà tó tún yàtọ̀ lórí òkè?
Normal belief àwa ẹ̀dá. Orí òkè jẹ́ ibi tó wà sacred. Ṣé wọn pé gbogbo ibi táwa ẹ ti po, ó ti wà polluted. Àwọn agbára kan ò ní sọ̀kalẹ̀ sí irú bí tí wọ́n bá fẹ́ gbà. Àwọn áńgẹ́lì kan ò ní fẹsẹ̀ tẹ bí báyìí. Irú area báyìí. Nítorí Wọn ò ní wá bí.
àwọn ẹ̀mí kan ò ní wá sírú bí.
Nǹkan mẹ́ta ló máa fà á. Ẹ̀ṣẹ̀, ariwo àti ìjayà fún àwọn èèyàn kò ní jẹ́ kán wá. Mo ti lecture mi kan rí tẹ́nìkan, tẹ́nì yẹn bèrè lọ́wọ́ mi pé kí ló tó máa fi ń rí ẹsẹ̀ àwọn áńgẹ́lì ní orí àpáta. Mo ló normal. Even the aliens, àwọn tó máa ń mi mọ orúkọ tó máa ń pè wọ́n Yorùbá, tó bá fẹ́ wá, wọn ní wá sí tó wà crowded. Wọ́n bá fẹ́ wá wo nǹkan kan, wọ́n máa lọ sí pé bí inú igbó, bí ibi igbó jẹ́ pé tí wọ́n bá ti máa rí wọn accidentally ló máa jẹ́. Kò ní jẹ́ pé ó máa ṣe àwọn pé tó bá wá sígbà wọ́n lè mú wọn. Mo ṣe máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló wà. Àwọn yẹn tún yàtọ̀ sáńgẹ́lì o. Àwọn kan wà jẹ́ pé lẹ́yìn aliens, wọ́n tún àìmọye ẹ̀mí tó wà tó yàtọ̀ àjọ ń gbénú ayé yìí. Ṣùgbọ́n ẹlòmíì rò pé bóyá àwa nìkan la kàn ń gbé bẹ̀. Irú àwọn àǹsìn yìí, nígbà tá a débẹ̀ yẹn, wọ́n fi ẹsẹ̀ áńgẹ́lì hàn wá. Àbá ń bẹ̀.
Ṣé ẹsẹ̀ áńgẹ́lì dẹ̀ ni?
Ẹsẹ̀ áńgẹ́lì.
Ẹ gbàgbọ́ bẹ́ẹ̀? Kí ló jẹ́ kẹ́ ẹ gbàgbọ́?
Ìdí mo gbàgbọ́ ni wípé tẹ́ ẹ bá wò ó, oníkálukú ló ní bó ṣe ń fẹ̀mí wádìí nǹkan. Tẹ́ ẹ bá fẹ̀mí wádìí ẹ̀, tí ò bá ṣe sáńgẹ́lì náà sọ wípé pẹ̀lú lásán àpáta ló kàn fọ́. Ṣé get? Wípé bóyá àpáta yẹn ṣe mọ̀ nígbà àwọn ṣe pàpà. Ẹ mọ̀, mo rí bí kan tẹ́ sọ pé wọ́n kọ K
sí bí A.
Bí A.
Kan sign, signature.
Kan sign, signature. Ó wà lórí òkè Ẹ̀rìmọ̀ náà bẹ́ẹ̀. Ẹ bá lórí òkè Ẹ̀rìmọ̀, ó náà bí kan tó kọ something like that sí. Mostly àwọn nǹkan tá à ń sọ yìí, ó rí, ẹ má ká purọ́ tanra wa, ó rí. Ok. Ṣé mọ̀ pé àwọn òkè kan wà tó jẹ́ pé ó wà láwọn ìlú òyìnbó míì, tó jẹ́ pé kò ń ṣe ilẹ̀ adúláwọ̀ nìkan. Tó jẹ́ pé tẹ́ ẹ bá máa débẹ̀, ẹ máa rí àwọn inscriptions kan tí àwọn tó ní orí òkè yẹn, tó ní ìlú yẹn, wọn ò ní mẹ́ni tó kọ́.
Wọn sì mọ̀ túmọ̀ ẹ̀.
Wọn lè túmọ̀ ẹ̀.
Àwọn language kan wà tí pé wọ́n máa ń wo àwọn kíní àwọn bíi náà orúkọ ẹ̀, àwọn strange thing gan. Wọ́n jẹ́ kí n kan ọ̀dọ̀ yín. Ṣé kọ́ tí mo sọ yé yín? Àwọn ọdún kan wà tí pé lára àpáta ibẹ̀, tó ń bá dug àpáta yẹn, wọ́n máa mú àwọn object kan jáde mẹ́tẹ́ pé kò sẹ́ni tó lè explain bó ṣe débẹ̀. Irú cave kan wà sí mi, ìrántí irú tí ìlú yẹn wà mọ́. Cave yẹn, wọ́n ní nígbà tó ń wọnú ẹ̀, tó ń wọnú cave yẹn, nínú odindi àpáta ńlá, wọ́n bá ilé ń bẹ̀. Kò dẹ̀ kí n ṣàròsọ. Wọ́n bá bí ilé bí pé bí activities ti lọ ń bẹ̀ yẹn rí. Àwọn tó dẹ̀ nílùú ò mọ bó ṣe ṣẹlẹ̀. So definitely, ihun tó fi gbẹ́ cave yẹn, táwọn bóyá wọ́n ṣẹ̀ gbẹ́ ni o, bóyá wọ́n ti gbẹ́ tipẹ́, táwọn pé nǹkan kan wà nínú ibẹ̀ yẹn. Ṣẹ́gẹ́ nǹkan tí mò ń sọ?
Ta la wá fẹ́ mọ̀, ta lè sọ pé ó gbé bẹ̀ rí.
Ta la fẹ́ mọ̀? Àwọn sign language tí wọ́n kọ síbẹ̀, ta ló fẹ́ interpret ẹ̀ fún wa? Ó wà ní Ìdànrè yìí náà, ó wà ní kí lórúkọ yìí náà. Irú tí a sọ pé rí yẹn, tán bá táwọn àwọn archaeologists bá rí, wọ́n máa contact àwọn kan tó yẹ pé wọ́n máa wá wo kinní yẹn, tán bá lè interpret ẹ̀, wọ́n á sọ. Even some of these scriptures tá n kà yìí were hidden in cave, tó yẹ pé later wọ́n ṣẹ̀ lọ ń dug cave yẹn, tó ń ṣẹ̀ lọ mú wọn jáde. Àwọn scriptures tá n kà yìí, most àwọn ìwé Isaiah yìí, inú cave ló wà. Ṣé kẹ́ nǹkan tí mo sọ? So bó ṣe rí nìyẹn. Àwọn ẹ̀mí yẹn wà bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Ká gbà pé ìṣàfihàn gbogbo irú àwọn nǹkan wọ̀nyẹn, ká kàn fi máa mọ títóbi Ọlọ́run ni, pé ẹnìkan wà tó ju gbogbo ẹ̀dá lọ.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ tún máa jẹ́ káwọn èèyàn ní ìmọ̀ sí i, torí pé ṣé mọ̀ pé as a theologian, màá fẹ́ sọ kan yìí pé ìwọ̀nba tí àwa tá a wà láyé ìsìn lè ní small small Bible tó wà níta yìí, a lot of things ló wà táwọn èèyàn wà agbára Ọlọ́run ni, tó máa ń rò pé bóyá ó wà diabolic, bóyá àbí ó kàn jẹ́ pé accidental ni.
Ó kàn ṣàṣẹlẹ̀ tàbí
Ẹgẹ́ nìkan tí mo sọ, ẹ wo orú òrù tẹ́ni yìí sọ yìí nísìnyí.
Eégún.
Tó bá jẹ́ pé wọ́n bá strike ejò yẹn, something bad may happen. Ó kò ní strike ọmọ yẹn, but àwọn tó bá dojú kọ.
Wípé ejò yẹn ó lè jẹ́ ọ̀rẹ́ fún ọmọ yẹn.
Ó lè jẹ́ ọ̀rẹ́ fún ọmọ yẹn. Ṣé wọn pé covenant lè wà láàárín àwọn àti ejò yẹn, bóyá nígbà ìwáṣẹ̀, bóyá àti láwọn tó ti lọ negotiate nǹkan kan lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn agbára yẹn bẹ́yẹn, aláwọn ọdẹ náà tó ń lọ sínú igbó tí wọ́n máa fún wọn lóògùn, tó máa padà wálé, táyé wọn dẹ̀ máa dáa, táyé wọn máa
Àríkànú ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ igbó Olódùmarè tá lọ.
Bẹ́ẹ̀ni, for the first time mo ń gbọ́ pé orí òkè yẹn wà, mi ò gbọ́ rí. Ṣé àwọn pé gbogbo nǹkan táwọn àwọn àròkè bóyá fiction lásán ni wọ́n kàn Wọ́n ṣáà sọ ni wọ́n tó yà mí lẹ́nu.
Wọ́n ṣáà sọ.
Ń bó lórí òkè náà wà sá?
Ó wà ní ìpínlẹ̀ Ondo. Bí èèyàn bá kọjá Ondo, ìlú Ondo, ẹ bá kọjá ní Ọ̀rẹ́, tẹ kọjá Ọ̀rẹ́, tẹ dé Ondo, tẹ bá dé Ondo, ẹ kúrò ní, wọ́n pè kan ní Òkè Igbó. Òkè Igbó yẹn lè máa yà wọ inú ìlú Òkè Igbó yẹn lè máa yà wọ. Ẹ máa lọ, ẹ wá wọnú ìlú yẹn, ẹ máa dáwọn abúlé, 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 bí abúlé bíi mẹ́ta sí mẹ́rin ní ṣá. So kẹ́ tó dé igbó Olódùmarè gangan. Títí dè ní igbó Olódùmarè ni wọ́n ń pè bẹ̀, nítorí pé àwọn nǹkan kan, àwọn ìṣẹ̀lẹ̀ agbára ti ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà kan rí.
tó wà níbẹ̀
Ìyẹn ò jẹ́ kí wọ́n lè yí orúkọ yẹn padà. Igbó Olódùmarè náà ni wọ́n ṣe ń pè é títí dòní. Òkè Láńgbòdo yẹn, Òkè Láńgbòdo náà ni wọ́n ṣe ń pè é títí dòní.
That means pé àwọn bàbá tó kọ ìtàn yẹn náà, researcher ni wọ́n.
Bàbá tó kọ̀tàn yẹn, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, inú ó fẹ́ràn láti máa ṣèwádìí gan. Inú iṣẹ́ ìwádìí ló kú sí. Ẹnìkan wà lè sọ pé ó kú ni tàbí báyìí, torí ní tí a gbọ́ ni wípé tí káwa náà dẹ̀ tún máa ṣèwádìí sí lórí ẹ̀, ìwádìí sì ń tẹ̀síwájú lórí nǹkan tá a gbọ́ yẹn. Ó ní wípé ń ṣe ló kàn sọ fún dírẹ́fà tí ń wà lọ pé kó dúró, òun bọ̀, ó wá lọ síbi kan tó ti fẹ́ ṣèwádìí.
Ìjọba ẹ̀ ó lọ sàlẹ̀ báyìí.
Wọ́n wá retí kó padà, kó padà mọ́, wọ́n sì rí i.
And then mo tún fẹ́ sọ nǹkan kan náà.
That was this ọba.
Ìyẹn Bàbá Dio Fagunwa lórúkọ bàbá yẹn.
Fagunwa. Mo gbọ́ ìtàn kan, ìtàn yẹn ti pẹ́, ipe lára àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tó máa ń dárúkọ rẹ̀, mi ò wá mọ̀ èyí tó jẹ́ láàrin ẹ̀. Bóyá Olúgbọ́n ni o, bóyá Àrẹ̀sà ni o, bóyá
Anytime ẹ máa tún ṣe.
Ọ̀rọ̀gùn lè là ni, mi ò mọ̀ èyí tó jẹ́ láàrin ẹ̀. Ìkan lára àwọn ọba ilẹ̀ Yorùbá kan wà tí wọ́n sọ pé títí dòní kò kú, ó sì wà láàyè síbẹ̀, but èèyàn ò lè fojú rí. Kò kú, ọba yẹn ò kú. Mi ò mọ̀ bóyá Olúgbọ́n ni o, bóyá Àrẹ̀sà ni o, bóyá Ọ̀rọ̀gùn lè là ni o. Ọba yẹn náà jẹ́ orúkọ kan tó pọ̀ tí wọ́n sábà lò ní Odùfá púpọ̀. Mi ì rántí Odùfá, mi ì rántí ọba yẹn náà mọ̀. Wọ́n ló wà tó yẹ pé ọba yẹn ò kú, pọ̀ kò wọlẹ̀, ṣùgbọ́n ó bí ẹni pé bí ẹni tó disappear, but wọ́n sì ń gbọ́ voice ẹ̀ dọ̀là tó máa fi rí. Even kò kí n ṣe pọ́n lo ṣéènì wípé àwọn tó mọ̀ pa ẹ̀, tí wọ́n bá fẹ́ gbóhùn ẹ̀, wọ́n náà máa pè jẹ́ pé ó máa sọ̀rọ̀ bí èèyàn látọ̀dún tó ti kú, láì látọ̀dún tó ti lọ up till now.
Àwọn alágbára pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n di, tí wọ́n wọlẹ̀, ìmíì di ẹ̀wọ̀n chain, ìmíì wọn ló dòkúta, ìmíì dòdò. Ọ̀pọ̀ ò gbàgbọ́, àwọn tó gbàgbọ́ gbàgbọ́.
Àwa gan náà ò gbàgbọ́, a ṣẹ̀ṣẹ̀ ń gbàgbọ́ ni. Torí ẹ̀sìn ti blindfold wa, ó ti jẹ́ ká gbàgbé pé bí irú tí mo bá ń kọ́ àwọn students mi, ìkan lára wọn ló jókòó yìí. Mo sọ fún wọn lọ́jọ́ kan, mo ní báwo ló ṣe fẹ́ explain tó bá sọ wípé mystery tó wà lórí òkè ẹ̀, tó wà lórí òkè Jordan, wípé òkun rí ó sá, Jordan ẹ̀ padà sẹ́yìn. The mystery tó wà behind ẹ̀ ni wípé òkun ò lè fèsì ọ̀pá ọwọ́ Mósè tó lágbára kan. Jordan, nígbà tó ń gbé àpótí ẹ̀rí yẹn lọ, kò ń ṣe omi tó jìnnà tí wọ́n bá fẹ́ rìn kọjá ń bẹ̀ nígbà tí yóò bá sí àsìkò òjò, gbọ́dọ̀ gbìyànjú báyìí. Gẹ́gẹ́ bí ṣàṣẹ sọ fún wa, kò gbọ́dọ̀ ju ibi orúnkún ẹsẹ̀ báyìí lọ. Tó bá di pójò wá rọ̀ pátápátá, rí mi tí mo ga yìí, ó lè mọ̀ débi báyìí. Ṣé mọ̀ pé kò kí ń ṣe issue fáwọn tó fẹ́ kọjá ń bẹ̀? But mystery tó wà ń bẹ̀ ni wípé bí wọ́n ṣe gbé àpótí ẹ̀rí yẹn síbẹ̀, tí ẹsẹ̀ àwọn tí wọ́n gbé àpótí ẹ̀rí yẹn tó wà níwájú tẹnu omi yẹn, Ọlọ́run kàn fẹ́ fi wọ́n pé agbára wà lára àpótí yẹn. Omi yẹn láti fold sókè bí carpet. Mo wá ń sọ fún wọn pé omi yẹn fold bí carpet. Àgbà ìtàn ìlú wọn wọ́n sọ fún wa yẹn. Àwa ní ohun tó ju yẹn lọ. Bàbá ní ohun tó ju yẹn lọ.
Torí pé ìtàn ìlú tiwọn ni wọ́n kó jọ pọ̀.
Wọ́n kó jọ pọ̀ torí àwọn ò gbàgbé.
Tó di Bíbélì lénìí, torí àwọn lákọsílẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn ò gbàgbé.
Ṣùgbọ́n torí pé àwọn lákọsílẹ̀.
Wọ́n dẹ̀ sọ fún àrọ́mọdọ́mọ wọn pé báyìí ní ìrìn àjò wa ṣe rí.
Àwa sì ń gbàgbọ́ tó bá fi kọ́ wa ní ṣọ́ọ̀ṣì.
Wọ́n fi kọ́ wa ní ṣọ́ọ̀ṣì.
Ṣùgbọ́n tiwa, torí pé ó kọjá òye wa, ó kọjá, wọ́n ní àwọn ló ṣe máa ṣẹlẹ̀, ẹ̀ ń parọ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Torí pé kò lákọsílẹ̀, àwa fúnra wa ò wá gbàgbọ́ nínú tó yẹ ká gbàgbọ́, torí ọ̀pọ̀ adúdúláwọ̀, ọ̀pọ̀ ọmọ Yorùbá ni ò gba gbogbo àwọn nǹkan wọ̀nyẹn gbọ́.
Irọ́. Ihun tí ó jẹ́ ká gbàgbọ́ ni wípé àwọn èèyàn wa náà ni wọ́n fẹnu ṣáká ẹ̀. Ṣé mọ̀ ihun tí wọ́n irú nǹkan tẹ̀sán sì ni òkè lálùbù tẹ̀sán ìmàdé bẹ̀ o.
Ó dáa láti débẹ̀.
Ohoho.
Ó dáa láti débẹ̀.
Ẹ bì lọ́wọ́ àwọn.
Torí nígbà tí wọ́n ní èèyàn kú, ó jí dìde lọ́jọ́ kẹta. A gbàgbọ́ nígbà tí wọ́n mú Tán sọ fún wa.
Tó sọ. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ wípé Ọ̀rúnmìlà àbí wọ́n kàn dárúkọ pé
Pé àwọn òòṣà yẹn rọ̀ wá látọ̀run ni. Everybody máa rẹ́rìn-ín.
We are come, wọ́n fi á pọ̀ sí bó ṣe máa rọ̀ wá tẹ̀wọ̀n rọ̀.
But mo rántí pé Akíntómi Àjàyí ó dàgbẹ́ ṣètàn yẹn náà tó ní agbọ́ Jésù.
Odùduwà tẹ̀wọ̀n rọ̀.
Ọ̀dọ́ yẹn mo ti wò ó, Akíntómi Àjàyí. Òun náà nígbà tó kú tán, ó lọ ní pósí tán sí pósí yẹn fọ́, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Tán gbé sí pósí yẹn fọ́, ó dẹ̀ lọ, tó ní agbọ́ Jésù, tó dá agbọ́ Jésù yẹn sílẹ̀. Now, kò sí ìtàn tó wà ní Bible tí ó sì lọ́dọ̀ wa.
Tiwa gan tún great ju tọ̀dọ̀ wọn lọ, but àwọn èèyàn wa tó wà ní in charge ìtàn yẹn, wọ́n ti jẹun gbàgbé ilé. I'm telling you, tí Mose bá dé Nàìjíríà, Moses tó bá délẹ̀ Yorùbá, ó máa bá òfin Ọlọ́run. Why? Nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé Tó nǹkan bá ní wọ́n máa sá sẹ́yìn pé, ah, what of orí òkè tẹ orí òkè
Àwọn nǹkan mèremère, nǹkan àrà. Ṣé Ìdèrè àbí Ìdànrè àbí?
Ìdànrè kọ́, orí òkè kan báyìí tí mo tún ti rí tẹ́ ẹ lọ ṣe ìwádìí kan báyìí ní orí òkè Olúmọ, níbi tí ọyún ti ń jáde Pẹ̀lú ẹ̀jẹ̀ dọ́là.
pẹ̀lú ẹ̀jẹ̀. Wọ́n lójú àwọn òyìnbó yẹn fọ́ ni. Àwọn òyìnbó tó ń wá bẹ̀, wọ́n lójú wọn fọ́ ni.
Bọ̀ tó máa sọ fún wa pé functions ni.
Àwọn èèyàn Irọ́ pọ̀.
Functions ni. Mo gbọ́gùn jọ kan, mo gbọ́gùn Ṣàngó. Ẹ mọ tán gbé jáde fún mi, Avatar. Avatar ló gbé jáde, wọ́n ní Ṣàngó rèé o. Ẹ wá mọ iye ọmọ wa tó wà ní diaspora tó yẹ pé tó bá gbọ́gùn Ṣàngó, tó fẹ́ mọ̀ tán Ṣàngó, tó bá ń gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn, A máa torí wípé
Avatar ló máa wá. Ọ̀pọ̀ wa gan ò ṣiṣẹ́.
Ṣe àwọn pé ìwọ̀n ìdúró tó máa sọ fún yín sí yìí kò sínú Bible. The only thing tó máa níbẹ̀ ni pé Jordan ní padà sẹ́yìn, òkun rí ó sá. But tó bá fẹ́ mọ̀ sí ń pa ẹ̀, wàá gbé ìgbésẹ̀.
Wàá ṣèwádìí.
Wàá ṣèwádìí lórí. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ létí òkun pupa jẹ́ pé Bible kọ́.
But tán bá document tó wà ní àkápamọ́ lèèyàn ń ṣèwádìí téèyàn ń rí. Níwọ̀n ìgbà tẹ́wé káwọn tó máa sọ fún yẹn ò sí mọ́, tí wọ́n ti kú. Ṣùgbọ́n tá ò kó pamọ́, á máa yí padà díẹ̀díẹ̀ nígbà tẹni tó sọ bá ti kú. Tẹ́ni mi bá tún fẹ́ sọ, òun tún á sọ, ó lè jẹ́ni tó ní kàrámọ̀, á tún fi kàrámọ̀ díẹ̀ sí. Ẹlòmíì tó tún máa sọ, tán sọ fún ìyẹn lè má ní kàrámọ̀, ó lè má lágbájá, á kàn sọ, ó lè sọ tú ẹ́.
Ṣé mọ̀ pé
ìtàn á máa yí padà.
Ẹ nítorí pé àwọn tí wọ́n wà tó jẹ́ custodian ìtàn yẹn,
Wọn kọ́ pàtàkì náà.
Wọn pàtàkì ẹ̀ mọ́. Ihun táwọn gan lé, àwọn náà fẹ́ lo Gucci, wọ́n dẹ̀ fẹ́ wá Bugatti. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ó dẹ̀ lè má gbà bẹ́ẹ̀ láti maintain ìtàn yẹn. Ẹ gẹ́ nǹkan tí mo sọ?
Ó yé mi dáadáa.
Ó lè má gbà bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ní kéèyàn má lówó.
Ohun tó dáa ni.
Ohun tó dáa ni kéèyàn lówó, ṣùgbọ́n àwọn èèyàn kan fìyà panú. Ẹ wò bàbá tẹ̀ sọ́nsìn, wọ́n fi ibi panú láti lè ṣe nǹkan yẹn, ó lè má nílé.
Torí ìwádìí.
Torí ìwádìí. Ẹ wo orí òkè tẹ̀sán yẹn sì yìí, mo mọ̀ kó máa ya pa àwọn èèyàn yìí lẹ́nu tó bá bọ́ ṣe gbọ́n yìí pé ó wà. Èmi gan tí mo jẹ́ pásọ̀, ó yà mí lẹ́nu pé irú òkè yẹn ṣe wà, torí wípé táwọn èèyàn yìí ò bá ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ wọn náà fi bí panú ni. Ẹ rí bọ́dọ̀ wọn fún ní strong instruction ni pé ìwé òfin yìí ò gbọdọ̀ kó lẹ́nu yín. Ó débì kan ní ẹ kọ sílẹ̀. Tẹ́ ẹ bá lè kọ sílẹ̀ fáwọn ọmọ yín, ẹ máa kà fún wọn every day.
Wọ́n sọ sí wọn létí. sí ọkàn àyà wọn.
Ẹ jẹ́ kó máa gbọ́ Tó bá dàbí kó wọn tó máa gbàgbé, ẹ máa kọ sàtẹ́lẹwọ́ wọn. Tó bá tó máa gbàgbé, ẹ kọ sí gbà àyà wọn. Tó bá máa gbàgbé, ẹ kọ sí orí wọn báyìí, kán lè bá a mọ̀ pé èmi ni bàbá. Àkọsílẹ̀ Ṣàngó wò la ní lẹ́yìn pé olójú orógbó tí n bá kí olójú orógbó ẹlẹ́kẹ̀ẹ́ obì lórí púpìsì yìí. Ṣọ́ọ̀ṣì máa dá.
Ó ń yà mí lẹ́nu náà pé ṣé pẹ̀lú irú àwọn ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú nǹkan ìbílẹ̀ Yorùbá, ìṣẹ̀ǹbáyé Yorùbá, ṣé àwọn pásítọ̀ àtàwọn wòlíì kan ò tí ì máa kọjú sí yín pé Ẹ̀yin ṣe máa nírú ìgbàgbọ́ báyìí?
nǹkan Yorùbá, Wọ́n ń kọ̀. Wọ́n ń kọ̀ torí wọ́n máa sọ pé lóògùn ni mí. Ókè, níjọ́ kan mo ń preach, mo wá rántí odù kan tó sọ. Odù méjì ni mo máa sọ. Odù kan sọ wípé àkàrà kórí jẹ́ wọn ó kà mí mọ́ wọn àkàrà. Ọ̀pọ̀ èèyàn rò pọ̀ fún rẹ̀ ọ̀fọ̀ Yorùbá ni. Ibi tó bá ti ń lọ́lá láyé, àkàrà. Mo gbọ́ lẹ́nu máa tó máa ṣe program kan tó ń porúkọ ẹ̀ ní, mo ní nọ́mbà ẹ̀, Kowé Àdìsá Kowé. Ẹnu ẹ̀ ni mo ti gbọ́, ó dẹ̀ kí fún mi. Mo ní kó kí fún mi torí mo like verse Ifá yẹn. Bí àwọn tó bá fẹ́ bọ́rí wọ́n máa ń lò fún. Mo ní yẹn lọ́wọ́. Mo dẹ̀ ní kan for corrections. Ìyẹn sọ nípa, I think the story behind it ni pé wọ́n ní orí ọmọ agbéni kò fóòṣà.
Orí agbẹnibùfò òòṣà, bẹ́ẹ̀ ni, orí ni wọ́n ń kì yẹn.
Ẹ, orí ni wọ́n kì yẹn.
Ẹlẹ́dàá èèyàn.
Ẹlẹ́dàá èèyàn ni wọ́n kì yẹn. Tẹ́ ẹ bá wo content yẹn, tẹ́ ẹ bá split ẹ̀ dáadáa, tẹ́ ẹ bá mọ̀, tó bá lè fọ́ sí wẹ́wẹ́, ẹ rí wípé orí will go ahead of you kó ṣàtúndìdì.
tó bá lè fọ́ sí wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni.
Ó wá ní orí lè gbé ní títí dálẹ̀ ẹ̀fẹ̀, ṣùgbọ́n tiwa ló ṣòro.
Ìwà tún lágbára torí pé ìwà ní rán orí lọ́wọ́.
Máa dà fún yín jù, bàbá.
Náà ṣe ní Yorùbá ṣe wọ́n kọrin pé ìwà là ń wá o, ìwà o, ìwà là ń wá o, ìwà kí ló ṣe ta ò tún wá ṣe.
Ìwà là ń wá o,
ìwà o. Ó nítàn tó tún rọ̀ mọ́.
Ẹ mo ní lọ́wọ́.
Kí lorúkọ ìjọ tí yín?
Orúkọ ìjọ yẹn ni Throne of Mercy Evangelical Ministry.
Throne of Mercy Lára ẹ̀yà ìjọ wo lẹ́yìn tí ṣe wá?
Evangelical Ministry.
Ṣé CAC ní, ṣé Cele ní, ṣé
CNS Ayọ̀ni.
Ok, CNS Ayọ̀ ní wọn Séráfù. Àṣẹ sọ̀tàn kékeré kan náà, wọ́n kàn ṣe yẹn ìtàn yẹn fẹ́rẹ́fẹ́ ni nípa ẹni tó dá
Cherubim and Seraphim sílẹ̀.
Sílẹ̀.
Òkè Orímọládé.
Bẹ́ẹ̀, bàbá Orímọládé, tí bàbá wòlíì kan ní ìlú Oǹdó, Primate Adésẹ̀rà JP, tí wọ́n yan fẹ́rẹ́ nínú wàásù wọn, nínú ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ. Padà àwọn ètò tá a ti ṣe kọjá.
Tó bá yẹ pé ẹ bá fẹ́ details ẹ̀, ní Ayọ̀ ni tó wà ní ọ̀nà Mile 2 l'Ékòó, ibẹ̀ lèmi ti jáde. Ṣé mọ̀ pé èèyàn lè gba ìpè? Ṣé nǹkan tí mo sọ yìí? Mo kàn sáré chip in nìkan yìí ni Ọlọ́run lè pè èèyàn, ṣùgbọ́n gbà míì èèyàn náà lè bẹ̀rẹ̀ sí rìn, ó máa wá àwọn kankan. Gbogbo ohun tí mo ń sọ nípa aliens, wá kinní kan, wá kinní kan, wọn kọ́ mi ní Bible school o.
Ìwádìí ló débẹ̀.
Èmi ń wádìí fúnra mi ni.
Pé ẹ nífẹ̀ẹ́ ìmọ̀.
Ẹ mo fẹ́. Bíbélì náà sọ pé ẹni tó ń fẹ́ ìmọ̀, ẹni tó ń fẹ́ ẹ̀kọ́ ń fẹ́ ìmọ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Now, àwọn bàbá méjì kan wà, I don't know, 2011 ni mo graduate. 2011 ni mo graduate kúrò ní school. Now, mi ìwà bóyá bàbá yẹn ṣì wà níbẹ̀. Wọ́n pe bàbá kan ní bàbá, wọ́n pe bàbá kan ní bàbá Àtọ́sùyì. Àbíkú bàbá kan wọ́n pè ní bàbá Àtọ́sùyì. Bàbá Àtọ́sùyì yẹn jẹ́ méjì ni wọ́n, bàbá Àtọ́sùyì àti ẹnìkan tí wọ́n ń pè ní bàbá, orúkọ bàbá yìí o, mo gbàgbé orúkọ bàbá yìí, máa rántí kí ẹ tún lọ. Àwọn bàbá méjì yìí, bàbá Àtọ́sùyì yẹn, inú compound tí wọ́n ti bí Orímọládé gangan Wọ́n ti bá wọn lọ.
ni wọ́n ti bí wọn. Ṣé wọ́n ṣì wà láyé?
I don't know, mi ò mọ̀. Ṣe kó ti pẹ́ tí mo ti kúrò níbẹ̀.
Àti lọ́dún mélòó báyìí?
Àti 2011.
Kò sẹ́ni tẹ̀ lè connect wa mọ́ níbẹ̀?
Ẹ mo lè connect yín mọ́yàn níbẹ̀, ẹ lè lọ bá.
Máa nọ́mbà wọn.
Ẹ máa try máa wo nọ́mbà wọn tó sì wà níbẹ̀.
Àwọn èèyàn lè sọ dáadáa fún wa dé àwọn ibi tí nǹkan ti ṣẹlẹ̀.
Mú yín dé school yẹn. Ẹ àwọn ẹ máa ní clear evidence lọ́wọ́, wọn ò ní ro àròsọ. Lórí bàbá Àtọ́sùyì, bàbá Elúdìní.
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 Ẹ
Àwọn Ifẹ̀ máa ń jẹ́ Elúdìní.
Bàbá yẹn náà ní clear evidence nípa ìtàn yẹn. Bóyá lè bí mo ṣe gbọ́ ìtàn bàbá yẹn, bí lé bàbá yẹn ò jìn, ilé àdúgbò kan náà ní àdúgbò àwọn àtòrímọládé. So bàbá Àtọ́sùyì yẹn, inú kódà inú compound yẹn gangan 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 náà ti gbé àwọn náà.
Níwọ̀n ìgbà
Lórí tẹ́ bá ka history yẹn, Orímọládé náà mention Àtọ́sùyì bẹ́ẹ̀.
Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n, àwọn akọni tó sì jọ ọmọ Yorùbá, a máa ń fẹ́ iṣẹ́ lórí wọn. Ìbá àwa ẹ̀sìn yòówù kẹ́ni ẹ wá ti wà gbé dání, kò pọn dandan kó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀ nìkan. Ṣùgbọ́n Yorùbá ṣáà ni, ó sì gbógo Yorùbá ga. Because káàkiri àgbáyé lónìí, mi ò fẹ́ mọ̀ ibi tí wọ́n á sọ̀rọ̀ nípa Kérúbù àti Séráfù tí a pè á ìjọ tó lókìkí ni. So akọni ni bàbá yẹn nínú ìgbàgbọ́.
Akọni ìgbàgbọ́.
Títí dọ̀là akọni ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o, ẹ kú àlejò wa sà. Kí lórúkọ yín?
Orúkọ mi ni Pásítọ̀ Afọlábí Ìyìnolúwa Ṣókùnbí.
Ti ìjọ
Cherubim and Seraphim, tó jẹ́ ìjọ Throne of Mercy Evangelical Ministry, Cherubim and Seraphim.
Ẹ ṣé gan ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.